Take, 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 take care. No, no worry. No, no. Turn, turn, turn. Small, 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 yeah?
We are here with Aisha. Aisha.
ALF Yorùbá TV.
Ẹ já kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí pé wọ́n kú iṣẹ́, wọ́n sì kú ìfọmọnìyàn ṣe. Ìròyìn bọ̀ lórí fọ́nrán tí mo fi wọlé yìí láìpẹ́ tẹ́ mọ̀ tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Amáṣáájú àsìkò náà bí ìṣe wa kókó olóròyìn lákọ̀ọ́kọ́ ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lù ká tó máa bọ́ sínú alàgbàlúgbù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ̀rù ń bà wá o, àyà wa sì ń já gidigidi torí ẹ̀rọ dúróònù làwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram fi ń ṣọṣẹ́ tán fi ṣe ìkọlù sáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Borno òun ló fi gbé ọ̀rọ̀ tó fi léde. Ó di ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn 12 lẹ́yìn ìkọlùkọgbà wọn tó wáyé láwọn ìlú kan ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn ya wọ checkpoint àwọn ọlọ́pàá, wọ́n yìnbọn pa agbófinró méjì, wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ìbọn wọn kó lọ ní ìpínlẹ̀ Benue lélẹ́yìí ti ṣẹlẹ̀. Lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ àwọn ọ̀gágun kọ̀ọ̀kan ní ipò tó sì fáwọn míì dípò wọn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba wọn ló mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wúrú wà bẹ́ẹ̀. Ikú mà ti dóró, gbajúmọ̀ olóṣèlú kan ní ìpínlẹ̀ Gombe ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí lẹ́yìn ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó ṣẹlẹ̀ sí i. Ká dúpẹ́ o, ọ̀dọ́bìnrin tán jí gbé ní ìpínlẹ̀ Ẹdó ti gba ìtúsílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó lò láhàámọ́ àwọn ajínigbé báyìí. Jákú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn náà wá lájẹ́ ọ̀balẹ̀ bó ṣe lọ náà là bá dọ́gba lórí ìkànnì yìí. Akíọ́níyàn ẹ̀pẹ̀ iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe tẹ́ fìfẹ́ hàn sí wa ní gbogbo gbà, ẹ̀kú àdúró tí Elédùmarè yóò máa jẹ́ onídùúró ẹnì kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yìí, kókó oníròyìn rẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńkọ́, ẹja ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lù. Ẹ̀rù ń bà wá bẹ́ẹ̀ ni àyà wa ń já gidigidi torí ẹ̀rọ dúróònù làwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram náà fi ṣọṣẹ́ báyìí tá fi ń ṣe ìkọlù sáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Borno ló fi igbe bọnu o. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, eyín Babagana Zulum, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ìjọba ìbílẹ̀ Mafa tí ń ṣe ìpínlẹ̀ Borno lẹ́yìn ìkọlùkọgbà ikọ̀ àwọn Boko Haram sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ẹ rántí wípé àtìmúròyìn kan wá wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n jẹ́rìí àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram èyí tí òǹkà wọn kò dín ní 50 tó ṣekú pa wọ́n nínú ìkọlù tó wáyé ní Ọjọ́bọ̀ èyí tí a lò sẹ́yìn yìí ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Yobe láwọn ìjọba ìbílẹ̀ bíi Katako ní Yobe àti Mafa tó fi mọ́ Gajibo àti Dikwa ní ìpínlẹ̀ Borno. Lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Babagana Zulum tó wá ṣe àbẹ̀wò sí agbègbè náà, ibẹ̀ ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ti sọ dímọ̀ wípé nǹkan tó bá àwọn lọ́kàn jẹ́ jùlọ ni wípé àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram yìí wọ́n ti lórí ọ̀fẹ́, ààyè sì ti gbà wọ́n débi wípé ẹ̀rọ dúróònù náà fi ṣe bẹ́ẹ̀ sọ́sẹ́ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí, ètò sì ní ó gba àmójútó. Bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Borno nìkan bí kì í ṣe ọ̀rọ̀ ètò ààbò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba àpapọ̀ tí wọ́n gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí i táwọn ọmọ ogun ojú òfurufú náà tí wọ́n sì ní sùn lé lórí bí àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram bá ṣe lo drone láti fi ṣọṣẹ́ lórí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Nígbẹ̀yìn gbogbo nǹkan, ó ṣe bẹ́ẹ̀ lu àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe pẹ̀lú bó ṣe jẹ́rìí àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP nínú ọ̀sẹ̀ tá lò lọ́wọ́ yìí.
Another thing that I want to comment is the issue of drones. This is frightening. In Dikwa, I was told drones were used. The proliferation of drones in the hands of the non-state actors is a matter of great concern to all of us. I'm saying this one not to the people of Borno State, but to the entire country, that let's do something in order to stop proliferation of drones, armed drones and others within Nigeria. Our borders has to be strengthened, our air force has to be strengthened. And then we have to work hard This is something that we need to address. I'm not speaking in terms of Borno State. Borno State, we are in trouble, but we thank God the insecurity situation has been reduced. But I want to see.
Ó ti di ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn 12 lẹ́yìn tí wọ́n ṣe ìkọlùkọgbá láwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ náà. Lẹ́yìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìtàn ṣe nílùú Ìré, ìlú Ìrágbìjí àti ìlú Òṣogbo tó bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 inú oṣù kẹwàá títí di ọjọ́ 19 inú oṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí náà, níbi tá ti ṣe ní àlẹ́ wípé ní agbègbè Kájọgbọ́lá ní ìlú Ìré, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè náà lórí bí wọ́n ṣe ń wọnú ilé lọ, tásìkò ohun ìjà olóró bíi àdá, àáké wọnú ilé oníkúlùkù tá ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn nílùú Ìré ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlẹ́ pé nígbà tí ìròyìn náà dé ti gbọ́ àwọn agbófinró, níṣẹ́ làwọn pa kìtìmọ́lẹ̀ tí wọ́n sì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n fi páńpẹ́ òfin mú àwọn márùn-ún. Nígbà tí àwọn márùn-ún ọ̀hún padà jẹ́wọ́ wípé àwọn mẹ́rin tó kù tọ́jọ́ ń ṣiṣẹ́ wọ́n ti wà ní ilé ìtura kan nílùú Ìré níbi tí ọwọ́ ti bà wọ́n. Lẹ́yìn eléyìí, ó ní wọ́n tún ṣe ìkọlù ní ọjà ọba ní ìlú Ìrágbìjí ní ọjọ́ 14 oṣù kẹwàá, níbi tí àwọn ọlọ́pàá tó ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn míì nínú wọn lásìkò tí wọ́n fẹ́ bá iṣẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro. Ẹ̀ràn tipa ti múròyìn kan wá nílùú Òṣogbo tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ọwọ́ ti gba ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn kan pẹ̀lú ìbọn lọ́wọ́ rẹ̀, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kílàńkó Ismaili tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Kílà, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó ti jí gìrì nínú ìwà ẹgbẹ́gbẹ́ òkùnkùn, tó náà sì ṣàlàyé pé ẹgbẹ́ òkùnkùn tó pè ní ẹyẹ ó ní òun wà nínú àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tán fi léde síta. Oríṣiríṣi ohun ìjà olóró náà bá lọ́wọ́ àwọn ènìyàn náà, gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé ìbọn ìléwọ́ pistol àti àáké tó fi mọ́ àdá pẹ̀lú oògùn abẹnugọ̀ngọ̀ àtàwọn nǹkan míì, gbogbo wọn báyìí náà ni wọ́n ti wà ní gbàgà àhámọ́ àwọn agbófinró. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ tún ṣe bí ìṣe wọn níbi tó ti ṣekú pa ènìyàn méjì lásìkò tán ya wọ checkpoint àwọn ọlọ́pàá. Wọ́n ṣekú pa agbófinró méjì, wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ìbọn wọn kó wọgbó lọ. Àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ di èrò àjùlé ọ̀run báyìí látàrí bí àwọn oníṣẹ́ láabi agbébọn bọ́n ṣe ṣe ìkọlù sí wọn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tá wà ní Operation Zenda Joint Task Force ní Benue tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún ní checkpoint wọn ní òpópónà Otukpo sí Ohimini ní ìpínlẹ̀ Benue náà. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ 22 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 12 òru ó kù ìṣẹ́jú kan kó lù, gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀. Ó sọ mímọ̀ wípé ọlọ́pàá kan tó pe orúkọ rẹ̀ ní Akpan Ogbole ó ní wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yìnbọn lù pẹ̀lú ọlọ́dẹ kan tó wà pẹ̀lú wọn, èyí tó pe orúkọ tẹ̀ ní Abechi Oche, nílẹ̀ tí wọ́n ní wọ́n gbá àwọn ènìyàn méjèèjì dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tí wọ́n pè ní Otukpo General Hospital, níbi tí wọ́n ti padà ṣe bẹ́ẹ̀ kí ilé ayé wípé ó dìgbò ṣe lẹ́yìn tán ṣe ìkọlù sáwọn ènìyàn náà tán. Náà ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n tún jí ìbọn AK-47 tó jẹ́ ti ọlọ́pàá àti ìbọn ti ọlọ́dẹ èyí tí wọ́n ṣe ikú pọ̀ ọ̀hún. Eléyìí náà tún jẹ́ ìkọlù tuntun tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue lórí bí ètò ààbò agbègbè náà bó ṣe ti ṣe bẹ́ẹ̀ jó àjórẹ̀yìn. Lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ àwọn ọ̀gágun kọ̀ọ̀kan kúrò ní ipò wọn nínú iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tó sì fà wọn míì dípò wọn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ti sọ wípé ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu òótọ́ ni lórí ìwà táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ wù yìí. Lánàá náà ni ìròyìn náà tó jáde tó sì mi orílẹ̀-èdè Nàìjíríà tìtìtì pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe bẹ́ẹ̀ yọ àwọn kọ̀ọ̀kan kúrò ní ẹnu iṣẹ́ wọn, èyí tó fi wọ́n sí ipò náà ní inú iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi àwọn míì tó fi rọ́pò àwọn ènìyàn ọ̀hún. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olórí ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà Christopher Musa tẹ́lẹ̀ rí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe bẹ́ẹ̀ yọ kúrò ní ipò náà, tó sì fẹ́ tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyún ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, tó fi dípò Christopher Musa báyìí, nígbà tó sì fi ọ̀gágun Waidi Shuaibu tó wá láti ìpínlẹ̀ Kogi tó fi dípò tí olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Lẹ́yìn tí ọ̀rọ̀ náà wá ṣẹlẹ̀ tán ní àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà ti ṣe ní àlàyé pé ebe sọ wípé kò sí ti jẹ́ ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Kí ló dé tá ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi wá ń ṣe bẹ́ẹ̀ yọ àwọn ènìyàn kọ̀ọ̀kan kúrò ní ipò tán wà, tó ń fi àwọn míì tó ń fi wọ́n sí i? Àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n ń pa irọ́ fún àwọn ni, torí wípé ìròyìn tó jáde wọn níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí kọ̀ọ̀kan tó nǹkan wọn jẹ́ 16 wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kán ṣe bẹ́ẹ̀ máa lo ìjọba ológun. Ó ní wọ́n ní iléeṣẹ́ ààrẹ sọ pé irọ́ ni tẹ́lẹ̀, ṣùgbọ́n tán ti ní ètò ààrẹ Bọ́lá Ahmed Tinubu lù níwà yìí, ó ń ṣe àfihàn pé òótọ́ tó jìnnà sí irọ́ ni ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ààrẹ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ láti ẹ̀jẹ̀ ẹni tó jẹ́ olùrànwọ́ pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti ṣe ní àlàyé pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ẹ̀tọ́ láti yọ àwọn ènìyàn kọ̀ọ̀kan nínú iṣẹ́ ọmọ ogun lè yìí, kó tún fi àwọn míì kó fi wọ́n sí i. Ikú ti dọ̀rọ̀ gbajúmọ̀ olóṣèlú kan ní ìpínlẹ̀ Gombe ló ṣe bẹ́ẹ̀ jáde láyé lẹ́yìn ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú tó jẹ́ kọmíṣánná lórí ètò ààbò fún ètò ààbò abẹ́nú àti ọ̀rọ̀ ilé ní ìpínlẹ̀ náà, èèyàn Abdullahi Bello, wọn ló ti pàdánù ẹ̀mí rẹ̀ pẹ̀lú ọlọ́pàá tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jọ ṣe ìrìn àjò náà ní òpópónà Malam Sidi sí Gombe. Níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n ní ó ń bọ̀ láti bí ètò kan ní ìpínlẹ̀ Borno lólúlu ìpínlẹ̀ náà ti ṣe Maiduguri náà ti ń darí padà bọ̀, kó tó di wípé ọkọ̀ wọn ṣe bẹ́ẹ̀ fi orí sanpan nínú ètí kọmíṣánná ọ̀hún tó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú ọlọ́pàá tó wà pẹ̀lú rẹ̀, Àdàmú Hùsẹ́nì, táwọn méjèèjì tí wọ́n padà kí ilé ayé yìí wípé ó dìgbò ṣe. Níṣe ni ìjọba ìpínlẹ̀ Gombe náà ti ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ ìbánikẹ́dùn sẹ́bí, ará àti ojúlùmọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná àti ọlọ́pàá ọ̀hún, nígbà tó sì júwe kọmíṣánná náà gẹ́gẹ́ bí olùfọkànsìn àti olùfẹ́ àwọn ènìyàn rẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ tó ń darí ní ìpínlẹ̀ Gombe. A dúpẹ́ pé ọ̀dọ́bìnrin tó ṣe bẹ́ẹ̀ jí gbé ní ìpínlẹ̀ Edo ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó lò láhàámọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Lọ́sẹ̀ tó kọjá òun náà la ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn fọ́nrán Aisha Wahab èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní agbègbè tó pè ní Ìgbìrà Camp ní Auchi tí ń ṣe ìpínlẹ̀ Edo, nílò tí àwọn ọmọ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí tí wọ́n sì padà dóòlà ẹ̀mí rẹ̀ ní agbègbè tó pè ní Ọ̀pẹ́là ní ìpínlẹ̀ Edo náà. Gẹ́gẹ́ bí àlàyé Arizi Gwanishu ètò ìfisójú òpó ayélujára Facebook rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé iṣẹ́ takuntakun àti iṣẹ́ ribiribi òun làwọn ṣe kó tó di wípé àwọn padà rí Aisha Wahab gbà, táwọn òṣìṣẹ́ kọ́bọ̀ fáwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Aisha Wahab náà ti ní kálọ̀rì tọ́jú mílíọ̀nù lọ́nà 20 náírà ṣáájú kí wọ́n tó lè tú sílẹ̀, ṣùgbọ́n Arizi Gwanishu ó láwọn ò láǹfààní láti fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi ọ̀hún látàrí páwọn ò ṣe rí ìkúnlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ẹdó. Ó ní fún ìdí èyí, àwọn ti ṣe bẹ́ẹ̀ gba Aisha Wahab kalẹ̀, bẹ́ẹ̀ làwọn sì ti padà sí ibùdó tàwọn tó ń ṣe ìpínlẹ̀ Delta, níbi tí ìjọba bẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò bẹ̀ tí wọ́n ti kún àwọn lọ́wọ́ lórí iṣẹ́ tí àwọn ń ṣe yìí. Èyí jẹ́ ìròyìn tó fi ọkàn àwọn ọmọlédè Nàìjíríà balẹ̀, tó sì mú inú wọn dùn lórí iṣẹ́ takuntakun táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe pẹ̀lú bó ṣe dóòlà ẹ̀mí Aisha Wahab. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé tá a fi máa ṣẹnu wa ní dídé síbí fún ti àkókò yìí. Ṣé mọ̀ pé kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpéǹpéjú mú kí ó ní wípé iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí ní ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a tún wà yìí. Aburú kéré àbábúrú tóbi, Èdùmàrè onípín sọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wá sójú mọ̀ọ́mọ́wòrán yín títí dìgbà náà, ire ayọ̀ la fi pàdé.
Small, small, yeah?
We are here with Aisha. Aisha was kidnapped 2 weeks ago and we are currently here with her Ibila. This is almost 9 p.m. All right, we are here with Aisha. Aisha, a lot of Nigerians have we prayed for you, protected you, and today. So sorry, eh?
I I swear, they even burn my phone sef.
So sorry. They burn your phone. They burn.
They burn am the phone. They say they be dey track them, so they come burn.
Are you serious? Eh?
Coming out.
Okay. Yeah.
Na all of us go drive go now. All of us, abi una wan go leave us?
No, I want make we gather snap. I think we come.
We go like each other.
I like this one is me. That way I dey find out o. I don see am. Na today I don see how this is so.
We're here to Okpella.
At Okpella, we don rescue the girl so now.
Moga.
This is Harrison. Finally, finally.
Yeah.
Harrison, I don dey with Harrison.
Come on your hand.
Aisha, how do you feel?
I feel so happy. I'm hot.
Yeah.
Thank you.
Thank you, Nigerians. Just thank Nigerians.
Thank you, Nigeria.
ALF Yorùbá TV.